Ìyá lalábàrò ọmọ, ìyá lalábàrò ọmọ, òrìṣà bí ìyá ò sí láyé o, òrìṣà bí ìyá ṣọ̀wọ́n. Òrìṣà bí ìyá ò mà sí láyé o, òrìṣà bí ìyá ṣọ̀wọ́n. Ó gbé mi sínú fóṣù mẹ́sàn-án, ó pọ̀ mí sẹ́yìn o, ó jọdún mẹ́ta lọ. Ó gbé mi sínú fóṣù mẹ́sàn-án, ó pọ̀ mí sẹ́yìn o, ó jọdún mẹ́ta lọ. Kí ni bá jẹ́ o tí máa gbàgbé màmá? Kí ni bá jẹ́ o tí máa gbàgbé yèyé? Kí ni bá jẹ́ o tí máa gbàgbé màmá? Kí ni bá jẹ́ o tí máa gbàgbé yèyé? Ìyá ò ṣe pààrọ̀, bẹ́ẹ̀ lọmọ ò ṣe pààrọ̀. Ọmọ tó ní màmá òun ò dá, ọmọ tó ní ìyá ò mọyì ọmọ. Ẹbí òun náà lè rí, ṣó tọ́jú màmá ẹ̀ dáadáa. Happy Mother's Day to my beautiful mother. I love you so much. I'll tell you a quick story about my mom. It's a funny story. I remember when I was like, I don't know how old it was. I was young, 7, 8, whatever it was. It was a time where Super Nintendo was Super Nintendo. And Nigerian parents, from the time you start going to school, they really want you to focus on school. And so, if you ask for a game or if you ask for it, they'll be like, no, go and read, go and study. Anyway, so I really want a Super Nintendo because, like I said, Super Nintendo in those days was Super Nintendo. So I was trying to muster up the courage to talk to my mom. Okay, this is what you're going to say, this is what you're going to say. So finally, I had the courage, I mustered it up, and I go to mommy, can I please have Super Nintendo? And she kind of looked at me and she looked, said, okay. And I was like, okay, wait, like Moon La Ladi. Okay. And I was like, I asked her again, Mommy, can I have Super Nintendo? She said, I said yes. I was like, even my brother looked at me like, are we living in the same house? Is this our mom? The next day, my mom took me to Toys R Us. She bought Super Nintendo and Munja Yorumi Loni. And so I was like, I always remember that story. For some reason, I always remember. I'm sure my mom won't even remember that story, but I remember that story. And it was just something kind. Just remember those small little things, those kind things that your mother did for you. So for that, my mommy, I celebrate you. I love you. You are truly a Proverbs 31 woman, and wouldn't trade you for a world. And I hope and I pray by God's grace that lórúkọ Jésù ẹ máa jẹun ọmọ kalẹ́. And I'm blessed by you, and thank you for all the years of just standing by me as your son, me and my brother, and we love you, and can't wait to see you soon. Love you.